Ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ojúmọ́ aláyọ̀ ni òní yóò jẹ́ fún gbogbo wa níbi tí gbogbo ọwọ́jà ìrìn ìkànnì yìí bá fẹ́ dé. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ náà lè já sí ní àárọ̀ òní, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wo, tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí àtúntò kọ́ àwọn ìròyìn yẹn kò ṣe má gbọ́ ní àwọn ìròyìn èyí tí a kó wá fún yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, láì dènà pẹ́nu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ ti mọ̀ wípé ẹyẹ tèmi kò ní fi apá kọ̀ọ̀kan lórí ètò yìí. Ẹnu ọlọ́fà la sì ń gbọ́ mọ́tá.
So mo kí wa pé a kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àfàìlà ọjọ́ ṣùgbọ́n ló ní kọ́nà málà tọ́jú bá ti là báyìí dandan ní kọ́nà là fà pé gidi o. Mo ní ọ̀nà re, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga yóò là fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé òdú náà lèmi, mi ò kì í ṣe àìmọ̀fólókò. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ máa bá wa ká lọ.
Ó yá, ẹ máa bá wa ká lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ̀ bí a ti ń ṣe, tó bá sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, kókó orí ìròyìn yẹn la máa kọ́kọ́ yànnàná fún yín, tẹ́yìn náà sì lè láǹfààní láti máa fi èròǹgbà yín ṣọwọ́ lójú ẹsẹ̀ bàbá ṣe mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ́ yín. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé ẹnìkan lára àwọn alákòóso fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló sọ? Ọ̀rọ̀ ńlá ni, kò ṣe má gbọ́. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, náà ni ó ti gbóríyìn fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Kí nídìí tó ṣe gbóríyìn fún? Ẹ ó láǹfààní láti máa gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pè fún àwọn àtúnṣe kan ní àwọn ẹ̀ka kankan ní orílẹ̀‐èdè Nàìjíríà láti lè fọ ojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra sí orílẹ̀‐èdè yìí. Àwọn àtúnṣe wo ni wọ́n pè fún? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti dá ẹ̀kọ́ ìtàn orílẹ̀-èdè Nàìjíríà padà sí àwọn ilé ẹ̀kọ́ lórílẹ̀-èdè yìí.
Kò sí alábàádòwòpọ̀ kan tó máa fẹ́ wá sí orílẹ̀-èdè tí ètò ọrọ̀ ajé rẹ̀ ń ṣòjòjò. Kò sí irú wọn tó máa sọ wípé òun fẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ eléyìí? Kí ló rí tó fi mú irúfẹ́ ọ̀rọ̀ yìí jáde? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn olùgbé àti oníṣòwò ìpínlẹ̀ Adamawa náà ni wọ́n ti fi ẹ̀dùn ọkàn wọn rọ̀ látàrí bí ìjọba ìpínlẹ̀ náà ṣe wó àwọn ilé ìtajà eléyìí tí kò bá òfin mu nípínlẹ̀ náà.
Ọ̀rọ̀ ńlá ti jáde sí gbogbo àwọn ọba ládéládé o ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ṣe é mọ̀ wípé ipò tẹ́ dìmú yẹn ó jẹ́ ọ̀kan gbòógì pàtàkì tá a bá sọ̀rọ̀ nípa ètò ààbò ní orílẹ̀-èdè yìí. Ta ló sọ eléyìí? Kí ló rí tó fi sọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ènìyàn méjì ló máa ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra tí àwọn méjì mìíràn sì ti farapa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ eléyìí tó wáyé lójú ọ̀nà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn.
Ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. À ń lọ, à ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ.
BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
So ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn òròyìn náà lọ lóní sàn-án. Lápọ̀dọ̀ tèmi ní báyìí náà lónìí, alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, náà ni òun àti gbóríyìn fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, fún dídá ìjọba tiwantiwa padà sí ìpínlẹ̀ Rivers nípa gbígbé òfin pàjáwìrì eléyìí tí wọ́n fi lélẹ̀ lórí ìpínlẹ̀ náà. Bákan náà, ó sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti ṣe àfihàn ìfararẹ̀jìn sí àlàáfíà àti ìmúdúró tiwantiwa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàkíyèsí wípé ìgbésẹ̀ akitiyan rẹ̀ náà ló gba ìpínlẹ̀ Rivers là ó. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ lánàá òde yìí látẹnu olùrànlọ́wọ́ pàtàkì sí i lórí ìbáraẹnisọ̀rọ̀ ìta gbangba àti orí ayélujára, Lérè Ọláyínká, òun náà ló sọ di mímọ̀ wípé Nyesom Wike náà ló sọ wípé dídá sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló ti dá ìgboyà àwọn ènìyàn ìpínlẹ̀ Rivers padà o nínú ìṣàkóso rẹ̀. Bákan náà, ó gbóríyìn fún àwọn ènìyàn nípínlẹ̀ náà fún ìgbàgbọ́ wọn nínú ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti tútúbọ̀ ṣàtìlẹ́yìn fún un nínú akitiyan rẹ̀ láti dá orílẹ̀-èdè padà sí ipa ìtẹ̀síwájú àti ìdàgbàsókè. Lákòótán, alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, náà ni ó ti ké sí gbogbo àwọn ènìyàn gbòógì nípínlẹ̀ náà láti ṣiṣẹ́ papọ̀ ní ìṣọ̀kan àǹfààní ti ìpínlẹ̀ àti àwọn ènìyàn ìpínlẹ̀ náà. Kò síwèé ìròyìn eléyìí tí kò gbé lówùúrọ̀ tòní.
Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ kan ṣe ti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn ti ìpínlẹ̀ jáde, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sabi Abdullahi, ni ó ti sọ di mímọ̀ pé ṣe fẹ́ gbọ́, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe ohun tó ní ìtumọ̀ nípa ti ìlọsíwájú nípa ìrónilágbára fún ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bọ́ sí ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà tó sì gbé ìgbésẹ̀ kan ní ìgbà náà ló jẹ́ kí gbogbo nǹkan gbé owó lérí lórílẹ̀-èdè Nàìjíríà tí ó fi mú ìnira bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ìgbà náà. Nígbà tí arákùnrin yóò sọ̀rọ̀ lórí ètò kan ní àná òde yìí, ó wá ṣe àlàyé wípé ẹ wò ó, ibi tí a fojú sí ọ̀nà ògbàbẹ̀, a rò wípé bó ṣe máa máa lọ sókè nìyẹn, ṣùgbọ́n ẹ wò ó lásìkò yìí, ẹ rí i pé gbogbo rẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ń wálẹ̀ o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo nǹkan wọ̀nyí ni àwọn lè fi sọ di mímọ̀, fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé ìdàgbàsókè ó mà ti ń dé bá ọ̀rọ̀ ètò ààbò oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà láti bí owó oúnjẹ bí wọ́n ṣe ń wá sílẹ̀ tí ó sì ti ń di pọ́kúlówó fún gbogbo àwọn ènìyàn láti máa ríra. Ó wá ṣe àlàyé púpọ̀ púpọ̀ sí iwájú wípé tẹ́ ẹ bá rántí, ẹ rí i pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lórí bákan tẹ́lẹ̀ nípa ti ọ̀rọ̀ oúnjẹ. Alákòóso náà wá sọ di mímọ̀ débi wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò yẹ kúrò lórí wípé wọ́n fẹ́ ṣe àgbékalẹ̀ iṣẹ́ tí ó ń lọ bí 21 fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ti ọ̀rọ̀ ètò ọ̀gbìn. Ó wà ní gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn fẹ́ fi bu omi rin ètò ọ̀gbìn àti àwọn nǹkan láti ṣe àṣeyọrí nípa ti ọ̀rọ̀ oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kódà gbogbo àwọn nǹkan wọ̀nyí láàrin oṣù 12 ni àṣeyọrí yóò dé bá, wípé tí wọ́n bá ti gbìn nǹkan báyìí láàrin 60 ọjọ́, gbogbo nǹkan tí wọ́n gbìn wọ́n yóò ti máa ké èrè rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ sì máa gbàgbé pé lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wà yìí ní ìjọba àpapọ̀ ṣe àfihàn ìgbésẹ̀ kan láti lè fojú àwọn ènìyàn alábàádòpọ̀ mọ́ra nípa ti ètò ọrọ̀ ọ̀gbìn wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní ìdàgbàsókè tó lọ́rìn ó ti ń dé bá oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti dá ètò ẹ̀kọ́ iṣẹ́ ìtàn history padà gẹ́gẹ́ bí ẹ̀kọ́ eléyìí tó ṣe kókó nínú ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ sí girama, ìyún Primary 1 to JSS 3, láti mú ìdánimọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní òkun, ìṣọ̀kan, ìfẹ́ràn orílẹ̀-èdè ẹni àti jíjẹ́ ọmọ ìlú eléyìí tó ní ojúṣe. Àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó kéde ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde eléyìí tó jẹ́ lójú òpó ìkànnì abẹ́yẹfò àjọ náà lánàá òde yìí. Wọ́n ní fún ìgbà àkọ́kọ́ nínú ọdún 10, àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kẹ́kọ̀ọ́ nípa ìtàn history léraléra láti ìpele ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ sí girama Primary 1 to JSS 3, nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ girama oníwèé mẹ́fà SS1 to SS3 yóò máa kẹ́kọ̀ọ́ nípa ìlú àti àjogúnbá pẹ̀lú ìtàn àkọọ́lẹ̀. Bákan náà, àwọn akẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Primary 1 to Primary 6 yóò máa kẹ́kọ̀ọ́ nípa ìpilẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn akọni, àwọn olùdarí, àṣà àtiṣe, ìṣèlú, ètò ọrọ̀ ajé, ẹ̀sìn, ìjọba amúnisìn àti ìṣèjọba olómìnira. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà ṣe sọ, wọ́n ní àtúntò yìí náà ni ó jẹ́ ẹ̀bùn eléyìí tó ṣe iyebíye sí orílẹ̀-èdè láti so àwọn ọmọdé papọ̀ mọ́ ìpilẹ̀ṣẹ̀ wọn, tí yóò sì fún wọn ní ìgbéraga, ìṣọ̀kan àti ìfi ara ẹni jìn sí ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch lẹ́yìn tí lọ rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí tí ọpọ́n súnkàn ọ̀hún ló ní ṣe pẹ̀lú bí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn náà ti ṣetán o láti ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe nípa ti bí wọ́n ṣe jẹ́ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn yóò máa ṣe àgbékalẹ̀ àwọn òfin kan táwọn mọ̀ wípé yóò ṣe àǹfààní fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ètò okòwò àti àwọn nǹkan bí owó orí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé gbogbo eléyìí ó lọ ní ìbámu láti fojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Alága fún ìgbìmọ̀ àwọn ẹni wọ̀nyí tí wọ́n rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè láàrin àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúwọlé Òkè, ló ṣe ìlérí yìí lásìkò tí ó ń bá àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè lóríṣiríṣi sọ̀rọ̀ ní orílẹ̀-èdè China ní àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwa gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà àti ń ṣe gbogbo nǹkan tá a lè ṣe láti ṣe àtìlẹ́yìn fún àtúnṣe èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tó ti ń gbé ṣe látìgbà tó ti gorí àlééfà ipò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn fẹ́ jẹ́ kí àyíká tó rẹwà tó dára wà ní ìkàlẹ̀ láti lè fojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé tẹ́ bá rí dáadáa, ẹ rí pé orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ orílẹ̀-èdè kan tí ó pọ̀ nípa ti àwọn ènìyàn tí wọ́n ń gbé inú rẹ̀, tí ó sì kún fún oríṣiríṣi àwọn àǹfààní èyí tí ó lè mú kí ètò ọrọ̀ ajé máa gbèrú sí lójoojúmọ́. Ó wá sọ dímọ̀ sí iwájú ní pé ṣe rí orílẹ̀-èdè China ní gbogbo ayé ti mọ̀ wípé wọ́n jẹ́ ọ̀kan gbòógì tí wọ́n kún fún iléeṣẹ́ ńláńlá tí wọ́n ń ṣiṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní àwọn fẹ́ fi àkókò yìí tún sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ní lọ́kàn wípé wọ́n ń bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ kan. Ó wá sọ di mímọ̀ fún wọn wípé ẹ lọ fọkàn balẹ̀, nítorí àwa gan ta jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, àfojúsùn wa ni wípé kí ìdàgbàsókè máa dé bá ètò ọrọ̀ ajé, okòwò, ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti àwọn nǹkan tí yóò mú ohun mèremère wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wá fẹ́ fi àkókò yìí rọ gbogbo àwọn ará bíi wípé bá a ti ń pè yín fún àtìlẹ́yìn lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ má tẹsẹ̀ dúró, ẹ wá ṣe ohun tó yẹ kí ẹ ṣe, ẹ wá bá wa dòwò pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní ó pọ̀ dáadáa ọ̀nà àǹfààní tẹlifí wá ní iléeṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń sọ di mímọ̀ pé àtúnṣe ti ń lọ o láti fojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post ní kẹ́tìkà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn olùgbé àti oníṣòwò ìpínlẹ̀ Adamawa náà ni wọ́n ti fi ẹ̀dùn ọkàn wọn hàn bí ìjọba ìpínlẹ̀ náà ṣe wó àwọn ilé ìtajà eléyìí tí kò bá òfin mu nínú ọjà ìgbàlódé eléyìí tí wọ́n pè ní Jimeta Ultra Modern Market Ìgbésẹ̀ wíwó àwọn ilé ìtajà náà òun náà ló bẹ̀rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn ìdarí láti ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ náà Ahmadu Umaru tí ó gbé jáde nínú àtẹ̀ránṣẹ́ kan ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí láti ọ̀dọ̀ àwọn àjọ tó ń rí sí ètò ilẹ̀ àti ilé nípínlẹ̀ náà. Bákan náà, ìjọba fẹ̀sùn kan àwọn oníṣòwò kan fún kíkọ́ àwọn ilé ìtajà fún ìgbà díẹ̀ láì ní ìfọwọ́sí ìjọba, eléyìí tó dí àwọn ojú ọ̀nà ibẹ̀ pa àti dídá ètò ọjà náà rú, tí wọ́n sì tún fi àwọn tí ó ní ilé ìtajà àti àwọn olùrajà sínú ìnira nípa dídí ojú ọ̀nà náà pa. Díẹ̀ nínú àwọn oníṣòwò bíi Abubakar Saad àti Salome Charles náà ni wọ́n ti tako ìgbésẹ̀ náà o, wípé ìjọba kò fún àwọn ní àkókò ilé tó tó láti wá ibòmíràn, tí wọ́n sì ṣàpèjúwe wíwó àwọn ilé ìtajà náà gẹ́gẹ́ bí ohun tó burú jáì, pàápàá jùlọ lásìkò tí ètò ọrọ̀ ajé eléyìí tó le koko bí ojú ẹja lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti bá àwọn pèsè ààyè tuntun fún ìṣòwò wọn. Lákòótán, alábòójútó fún ìṣirò ìṣòwò àti iléeṣẹ́, amòye Isaiah John Dabari náà ló ti sọ di mímọ̀ wípé àwọn ilé ìtajà tí wọ́n kọ́ lọ́nà tí kò bá òfin mu nìkan náà ni ó ní ìpalára ọ̀, tí ó sì ní ó ṣe kókó láti dá ọjà náà padà sí bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Inú ìwé ìròyìn Daily Post lẹ́yìn tí rẹ̀ bá balance rẹ̀.
Ẹ wá gbọ́ eléyìí o, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ó mà ti pagi ìkìlọ̀ ọ̀rọ̀ síta. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Goodluck Jonathan, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ló ti sọ di mímọ̀ wípé kò ní sí alábàádòwòpọ̀ kan tó máa wá sí orílẹ̀‐èdè kan tí ètò ìdájọ́ rẹ̀ jẹ́ èyí tí àwọn olóṣèlú ń darí rẹ̀ ríboríbo. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, Jonathan, ẹni tó sọ ilé ìdímọ̀ ní àná níbi ìpàdé kan tó dá lórí ìṣèjọba àwarawa tó wáyé ní ìlú Accra ní orílẹ̀-èdè Ghana. Níbẹ̀ ni Goodluck Jonathan ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, tí ẹ bá fẹ́ gbọ́ ohun tí mò ń sọ tẹ̀lé fẹ́ ṣe àmúlò rẹ̀, ẹ jẹ́ kí ètò ìdájọ́, ẹ̀ka ètò ìdájọ́ kí wọ́n dá wà, kó má sì wípé àwọn olóṣèlú kan ni wọ́n ń darí wọn sọ́tún ni wọ́n ń darí wọn sósì. Gẹ́gẹ́ bí Jonathan ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé tí gbogbo eléyìí bá ń ṣẹlẹ̀, kò sí alábàádòwòpọ̀ kan èyí tó máa fẹ́ sọ wípé òun fẹ́ wá sí orílẹ̀-èdè irúfẹ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá sọ ọ́ débi wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ọ̀kan gbòógì tí irúfẹ́ ìwà yìí ń bá ń fínra, wípé ẹ̀ka ètò ìdájọ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n jẹ́ ọ̀kan gbòógì tó jẹ́ pé àwọn olóṣèlú, àwọn ènìyàn kan wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń tọwọ́ bọ̀ wọ́n, ó sì léwu púpọ̀ tá a bá fẹ́ jẹ́ kí àwọn alábàádòwòpọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Jonathan wá sọ di mímọ̀ sí iwájú pé orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ iwájú rẹ̀ dára, àwọn adarí wa náà wọ́n gbọ́dọ̀ di ìdájọ́ òdodo, wọ́n gbọ́dọ̀ dì í mú, wọ́n sì gbọ́dọ̀ máa rólé apá kan dápá kan sí, wọ́n tún gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan kan fún àǹfààní ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ jẹ́ ká kọ́ orílẹ̀-èdè tí àwọn ọmọ ọmọ àwọn ọmọ wa yóò máa ṣe kíni, yóò máa dunnú lọ́jọ́ iwájú, kì í ṣe èyí tí wọ́n máa fi wà nínú ìnira. Ó ní gbogbo rẹ̀ ló bẹ̀rẹ̀ láti wákàtí ọ̀wọ̀ yóò. Jonathan sọ̀rọ̀ di mímọ̀ wípé ẹ wò ó, kò sẹ́ni tó máa bá yín dòwò pọ̀ tó bá jẹ́ wípé ẹ̀ka ètò ìdájọ́ yín ó sì ń ṣe ṣekúṣẹyẹ, ó wà lọ́wọ́ àwọn olóṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Bishop Kukah níbi ìpàdé náà ló ti ṣe bẹ́ẹ̀ kọrin yìí fún Jonathan, bẹ́ẹ̀ náà ló pagi ìkìlọ̀ fún má jẹ́ kí wọ́n lò ẹ́ o, àwọn nǹkan tí ń gbé súnmọ́ ẹ nípa ti ètò ìdìbò ọdún 2027. Ó pagi ìkìlọ̀ fún Jonathan o wípé kó mọ ohun tí ó ń ṣe o, kó má jẹ́ kí àwọn èèyàn kan lo òun. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́ níbẹ̀.
Àwọn ènìyàn méjì náà ló mà ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú pópó eléyìí tó wáyé lọ́nà agbègbè ilé ẹ̀kọ́ gíga Mountain Top University lójú ọ̀nà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ o ní déédéé aago 9 kù ìṣẹ́jú 5 àṣálẹ́ ní ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan àti ọkọ̀ akérò kan, wọ́n ní eléyìí tí kò ní àmì ìdánimọ̀ náà ni wọ́n kọlu ara wọn o látàrí eré àsápajúdé eléyìí.
Tí awakọ̀ ayọ́kẹ́lẹ́ náà sá, òun náà ló ṣokùnfà bí ó ṣe lọ jánà mọ́ ọkọ̀ akẹ́rù náà lẹ́nu. Wọ́n ní lójú ẹsẹ̀ ni ọkọ̀ akẹ́rù náà ló ti ferege o, ló ti sá lọ. Bákan náà, wọ́n ṣàfikún wípé ènìyàn 12 náà ló kópa nínú ìṣẹ̀lẹ̀ náà, tí àwọn méjì sì farapa yánnayànna, tí àwọn méjì mìíràn sì padà gbèkúrújẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Lákòótán, wọ́n ní àjọ tó ń rí sí ìrìnkèrindò ojú pópó FRSC náà ni wọ́n ti gbé àwọn tó gbèkúrújẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra lọ sí ilé ìgbókùsí ti ilé ìwòsàn ilé ẹ̀kọ́ gíga ní agbègbè Ṣàgámù nípínlẹ̀ Ògùn, tí wọ́n sì ti gbé àwọn ènìyàn tó farapa yánnayànna lọ sí ilé ìwòsàn AZ fún ìtọ́jú eléyìí tó péye. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ọba aládé ló ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn tó fi mọ́ àwọn ọba lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Olú ti ìlú Warri, Ọ̀gẹ̀mẹ̀ Àtúwọ̀sẹ̀ kẹta ni ó mà ti sọ di mímọ̀ wípé ó ti ṣe pàtàkì báyìí o fún ilé-iṣẹ́ ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ọba aládé gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi ọwọ́ sowọ́pọ̀ tí ìlọsíwájú bá fẹ́ dé bá orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kì í ṣe èròjà ogun nìkan la nílò láti pa àwọn agbésùmọ̀mí, àwọn ọ̀tá wa lẹ́nu mọ́. Ó ní kódà a nílò àwọn nǹkan bíi ìwà wa láti túnṣe láti kọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀nà tó yẹ. Ọba aládé yìí wá sọ di mímọ̀ wípé ẹ wo gbogbo ogun tí à ń jà yìí kì í ṣe nípa ti ọta ìbọn, kì í ṣe nípa ti àdó olóró nìkan, bí kò ṣe wípé káwa náà tún ìwà tiwa náà ṣe. Gbogbo àwọn ìdílé tí wọ́n ti pín yẹ́lẹyẹ̀lẹ àti gbogbo àwọn àṣà àti ìṣe tá a ti sọnù, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká lọ mú lókùnkúndùn tá a bá fẹ́ ní ìlọsíwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọba aládé yìí tó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn ọmọ ológun kan èyí tí ó wáyé ní Jájì ní ìpínlẹ̀ Kaduna ní àná òde yìí. Níbẹ̀ ló ti rọ gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé ẹ wò ó, ẹ lè ṣẹ́gun àwọn agbésùmọ̀mí pẹ̀lú èròjà ogun nìkan, ẹ gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọba aládé àti àwọn èèyàn kànrìnkànrìn lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ̀yin náà bá fẹ́ rí tiyín ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ọba aládé, ẹ̀yin náà ẹ wá nǹkan tẹ́ ẹ lè ṣe. Àwọn ìdílé tí wọ́n ti pín yẹ́lẹyẹ̀lẹ ó pọ̀ lábẹ́ yín, ẹ ró àwọn èèyàn yín lágbára. Bẹ́ẹ̀ náà ló ń sọ di mímọ̀ fún ìjọba wípé gbogbo ojúṣe àwọn ọba yìí, ẹ fún wọn láàyè láti ṣe ojúṣe wọn, ẹ má là lé wọn lọ́wọ́, ẹ ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún àwọn ọba aládé yìí kí àwọn náà lè mọ̀ wípé ipò tí àwọn dì mú ipò iyebíye ni. Ọba náà wá sọ di mímọ̀ nígbà tó ṣìwé ìrántí kan nígbà tí bàbá rẹ̀ sọ pé kóun náà wá darapọ̀ mọ́ àwọn ọmọ ológun òfurufú Navy nígbà náà, ṣùgbọ́n bàbá òun tún fi apá kan fi àáké kọ́rí wípé láíláí o, òun kò ní fi àyè gba òun látàrí àwọn àlàkalẹ̀ kan èyí tí bàbá òun ti ní fún òun. Ọba Olú ti ìlú Warri yìí ó wá kọminú nípa ti àwọn ọba aládé wípé lótìtọ́ ẹ̀yin lẹ jẹ́ aláàbò fún àṣà àti ìṣe, ẹ sì gbọ́dọ̀ máa lọ́wọ́ sí àwọn nǹkan tó kù díẹ̀ káàtó. Àlàáfíà ìlú yín ló yẹ kó máa jẹ yín lógún, ọ̀nà bí ẹ ṣe máa yanjú gbogbo ọ̀rọ̀ aáwọ̀ làásìgbò ló yẹ kó jẹ yín lógún. Ẹ wo ọba náà sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbọ́dọ̀ máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọba aládé o tí wọ́n bá fẹ́ ṣe àṣeyọrí nípa ti àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà. Olú ti ìlú Warri òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀. Láti bẹ̀ lá lọ sí òkè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ẹyọ kọ̀ọ̀kan lá máa tún wọn palẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni.
Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Níbí la ó ti máa tẹ̀síwájú nípa bí a ṣe máa jíròrò lórí àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ olùkùnmi. Ìròyìn yẹn jẹ́ ìròyìn tí ó dáa láti gbọ́ ní àárọ̀ òní lẹ́yìn tí oríṣiríṣi làásìgbò ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, èyí tí ó fi yọrí sí pé wọ́n ní kí gómìnà bẹ̀, ìyẹn Siminalayi Fubara, kó lọ síbẹ̀ kó lọ rọ́kúnlé fún oṣù 6 tí wọ́n fi wá yan Ibas láti lọ ṣe àtọ́nà gbogbo àwọn kan tó kù ní ìpínlẹ̀ náà. Ṣùgbọ́n a dúpẹ́ wípé lánàá òde yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti sọ dímọ̀ pé Fubara, èyí tó ṣe nílé ó tó gẹ́, ó yá, ìwọ náà padà lọ sí ẹnu iṣẹ́ rẹ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Rivers. Eléyìí ló wá jẹ́ kí àwọn ènìyàn máa sọ̀rọ̀ lọ́tùn sọ̀rọ̀ lósì débi wípé ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, òun náà mẹ́nuba ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé bí kò bá sí ti ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé ni gbogbo nǹkan bá ti dorí kodò ní ìpínlẹ̀ Rivers. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé wọ́n ṣe ìlérí, wọ́n sì mú ìlérí wọn ṣẹ láti rí pé ìṣèjọba àwarawa ó padà sí ìpínlẹ̀ Rivers. Ẹ má gbàgbé pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà tẹ̀ ẹnu mọ́ fún gbogbo àwọn tọ́rọ̀ kàn wípé àlàáfíà ní kẹ́ fi ààyè gbà láti àkókò yìí lọ. Ẹ̀bẹ̀ bá bíbí máa sọ di mímọ̀ pé ìgbésẹ̀ tó dáa ní ìròyìn ayọ̀ sí ni ó jẹ́ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà pé irú eléyìí ó ṣẹlẹ̀ lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Bó bá ṣe rí lójú òye tiyín, ẹ̀yin náà lè ṣe kíni, ẹ lè fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ kí n lọ sí ẹ̀ka tí ọ̀rọ̀ ètò ààbò oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn ìyẹn ti ìpínlẹ̀ Sàbí Abdullahi ló ti sọ dímọ̀ pé nítòótọ́ àti lódodo ìdàgbàsókè tí ń dé bá ọ̀rọ̀ ètò ààbò oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tí ẹ bá bi mí léèrè, máa sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo eléyìí ó ti ń ṣẹlẹ̀, kó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ délẹ̀. Òun ni àdúrà wa pé kó má tún sí nǹkan tó máa tún yọjú wípé eléyìí ló tún máa fa kí gbogbo oúnjẹ kó tún lọ sókè. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ èyí tí àwa náà fi ń sọ dímọ̀ pé wọ́n rí ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ kó délé kó dóko kó dé gbogbo ibi tó yẹ kó dé. Àwọn ibì kan wà tó yẹ pé owó sì oúnjẹ sì wọ́n gbogbo fún àwọn ará bí yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a ṣe àmójútó gbogbo àwọn nǹkan wọ̀nyí kó lè dé gbogbo àwọn bí wọ̀nyí. Ìlérí iṣẹ́ 21 tẹ̀ ṣe 21 million jobs tẹ̀ ṣèlérí rẹ̀, ẹ jọ̀ọ́ ẹ tètè bá wa jára mọ́ kẹ́ jẹ́ kó wá sí ìmúṣẹ ní apá ibẹ̀yẹn. Bí bá ṣe rí eléyìí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìròyìn ayọ̀ kan. Gbogbo nǹkan tá a ti ń pè rí láti jọ̀yé wípé kí wọ́n dá padà kí àwọn èèyàn kan lè mọ ọ̀tún yàtọ̀ sósì, ìyẹn ní history. Ìjọba ti dá padà o, wọ́n ti kàn án nípa fún gbogbo àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó fi mọ́ ti àwọn girama wípé ẹ gbọ́dọ̀ má ṣe iṣẹ́ ètò ẹ̀kọ́ tá a mọ̀ sí history, ìtàn nínú àwọn àlàkalẹ̀ iṣẹ́ yín ní orílẹ̀-èdè Nàìjíríà. Ohun ayọ̀ lè jẹ́ torí pé ọ̀pọ̀ àwọn ènìyàn látìgbà tí wọ́n ti yọ gbogbo nǹkan pẹ̀lú tó ní ṣe pẹ̀lú history kúrò, àwọn èèyàn ti ń gbé ọmọ bàfọ́ṣun. Àpẹẹrẹ ní ibi tí àwọn Ìgbò tí wọ́n ti ń sọ wípé àwọn làwọn ní Ilé Ifẹ̀, wọ́n wá ń gbé Ìgbò yàtọ̀ sí Ùgbò. Ẹ wo, Ọlọ́run kó ṣàánú wa. A dúpẹ́ lọ́wọ́ ìjọba wípé wọ́n rí eléyìí ṣe láti dá history padà, láti máa jẹ́ kí àwọn ènìyàn mọ̀ nípa bó ṣe ń lọ níbi tí wọ́n ti ṣẹ̀ wá àti àwọn kan tó dáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tá a mú wá sí etí ìgbọ̀nyẹn ní ọmọ kóòtù òjire. Mo mọ̀ pé ẹ̀yin tí bàbá wa Bánjí Akíntóyè, ohun tá a ti ń jọ ń pè fún láti ọjọ́ yìí náà ni pé history tí wọ́n yọ kúrò yìí kí wọ́n dá padà. Wọ́n sì ti ṣe kí ni, wọ́n ti dá padà báyìí. Ohun tí ó bá rí lójú òye tí yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ń sọ eléyìí di mímọ̀ pé àwọn tí ń ṣe àwọn àtúnṣe tí àwọn mọ̀ wípé ó lè fojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra ní orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ọ̀kan lára wọn rìnrìn àjò lọ sórílẹ̀ China láti lọ fi àwọn ọlọ́kàn balẹ̀ wípé ẹ wá bá wa dòwò pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe ọ̀rọ̀ ẹnu nìkan lásán. Èyí náà ẹ jẹ́ ká àwọn ètò ààbò, àwọn nǹkan wà tó yẹ kí a ṣe Àmójútó dáadáa, àwọn alábàádòwòpọ̀ wọn ò ní fẹ́ wá o sí orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló jẹ́ kí n máa lọ sí ọ̀dọ̀ Goodluck Jonathan nínú ọ̀rọ̀ kan èyí tí ó sọ wípé kò sí alábàádòwòpọ̀ kan tó máa fẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà tí ètò ọrọ̀ ajé rẹ̀ bá ṣì ń ṣòjòjò. Ó tún sọ débi wípé ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn olóṣèlú wọn ti tọwọ́ bọ̀ ọ́, wọn ò jẹ́ ká mọ̀ ọ̀tún yàtọ̀ sósì mọ́ nípa ti àwọn ará bíyì. Jonathan wá ń pagi ìkìlọ̀ wípé tí irú eléyìí bá ṣì ń ṣẹlẹ̀, àwọn alábàádòwòpọ̀ wọn ò ní fẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà o. Bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ó dára púpọ̀, ṣùgbọ́n tí a bá ṣe àtúnṣe nípa àwọn nǹkan wọ̀nyí, a lè rí àwọn alábàádòwòpọ̀. Ọ̀rọ̀ Jonathan yìí, tẹ́ bá bi mí léèrè, màá sọ dímọ̀ pé ó ní ìtumọ̀, ó dùn gbọ́ létí tí àwọn tí ọ̀rọ̀ kàn bá lè ṣe àtúnṣe kí wọ́n lè fi àyè sílẹ̀ fún àwọn alábàádòwòpọ̀, àwọn investors, láti wá bá wa dòwòpọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. A nílò rẹ̀ o láti ṣe ohun tó nítumọ̀ fún àwọn èèyàn wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Láti bẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìròyìn kan tí akẹgbẹ́ mi mú.
Bẹ́ẹ̀ni, àwọn olùgbé àti oníṣòwò ìpínlẹ̀ Adamawa náà ni wọ́n ti fi ẹ̀dùn ọkàn wọn hàn látàrí bí ìjọba ìpínlẹ̀ náà bí ó ṣe wó àwọn ilé ìtajà wọn eléyìí tí kò bá òfin mu. Gẹ́gẹ́ bí a ṣe kà nínú ìròyìn yẹn pé ṣé wípé ó dùn mọ́ ìjọba ìpínlẹ̀ náà láti wó àwọn ibi tí wọ́n wó yìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìròyìn tí a kà sí yín létí, wọ́n ní àwọn ọlọ́jà náà wọ́n ní ọ̀nà tó ń to ọjà síbi tó ń to ọjà sí ọ̀nà tó yẹ pé ó yẹ káwọn oníbàárà kan máa gbà kọjá ni páwọn wá wò ipa eléyìí ò bá òfin, kò bófin mu, kò bójú mu. Gẹ́gẹ́ bí wọ́n ní ìgbésẹ̀ náà tọ́lẹ̀gbẹ́ náà, wọ́n nítorí pé láti àjọ elétò àwọn tó ń rí sí ilẹ̀ àti ilé, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ẹjọ́ sùn wípé nǹkan báyìí máa ń lọ, wọ́n ní òun ló fà á táwọn fi gbé ìgbésẹ̀ yìí o. Wọ́n ní kì í ṣe wípé bóyá àwọn ya bàṣẹ̀jẹ́ àbí ó kàn wù àwọn pé bóyá káwọn kàn ṣe nǹkan ìgbésẹ̀ báyẹn, ṣùgbọ́n ìgbésẹ̀ táwọn gbé yìí òun náà ní láti jẹ́ kí ohun gbogbo kí ó wà bó ti tọ́ àti bí ó ti yẹ nípìnlẹ̀ Adamawa.
Ìyẹn jẹ́ ìròyìn kan tẹ́yìn náà lè láǹfààní láti dá sí fífi nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ ọba aládé Olú ti ìlú Warri. Ọba yìí sọ̀rọ̀ tí ó ṣe kíni tó mú ọgbọ́n dání, tó mú làákàyè wá, wípé àwọn ìjọba náà ó yẹ kó máa fún àwọn ọba láàyè láti lè máa ṣe bó ṣe wù wọ́n nípa ti àwọn ojúṣe wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dẹ̀ sọ dímọ̀ pé ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò ẹ lè dáṣe o tí ẹ bá fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọba aládé ní orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí. Ó sọ dímọ̀ débi wípé kì í ṣe nípa èròjà ogun nìkan ni a lè fi pa wọ́n lẹ́nu mọ́, bí kò ṣe nípa àtúnṣe àwọn ìwà kan èyí tó kù díẹ̀ káàtó fún wa. Tá bá lè ṣe àtúnṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo ẹ̀ á máa lọ gẹ́rẹ́gẹ́ fún wa dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ àwọn ọba aládé náà wípé ẹ̀yin náà ẹ ṣe ojúṣe yín o gẹ́gẹ́ bí ọba aládé, ẹ má jẹ́ kí wọ́n tàn yín. Ẹ̀yin gangan ni ẹ mọ̀ wípé ẹ̀ ń ṣe àmójútó ìlú, ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Olú ti ìlú Warri tó fi ránṣẹ́ sí gbogbo àwọn ọba aládé lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn ọba tiwa náà, torí pé kò sí ẹni tí ọ̀rọ̀ yìí kò kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tẹ́yìn náà lè láǹfààní láti dá sí ní àárọ̀ òní. Ó dá ìròyìn kan wà lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ènìyàn méjì náà ni o, wọ́n mà ti gbèkújẹ lọ́wọ́ ẹ̀bọra tí àwọn méjì mìíràn sì farapa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú pópó eléyìí tó ṣẹlẹ̀ lójú ọ̀nà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn. Wọ́n ní pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan àti ọkọ̀ akẹ́rù kan, wọ́n ní òun náà ni wọ́n kọlu ara wọn. Wọ́n ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀hún, wọ́n lóun ló ń sáré àsápajúdé tó fi lọ kó sí ẹnu ọkọ̀ akẹ́rù. Wọ́n wá ní pé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀, wọ́n ní ṣe rí ọkọ̀ akẹ́rù náà, wọ́n ní kò dúró, wọ́n ní ó fẹsẹ̀ fẹ́ ni. Eléyìí náà ló wá yọrí sí bí àwọn méjì ṣe gbèkújẹ lọ́wọ́ ẹbọra tí àwọn méjì mìíràn tí wọ́n sì tún farapa yánnayànna. Eléyìí ló sọ ní eléyìí ni mo fi sọ fún yín wípé ẹ̀yin ọlọ́kadà, ẹ̀yin onímọ́tò, ẹ máa rọra gẹ́gẹ́ bí olórin kan ṣe kọ́ tó ní ọlọ́kadà tó ní mọ́tò ẹ ṣe jẹ́jẹ́, yé o yé o ẹ ṣe jẹ́jẹ́, ọlọ́kadà tó ní mọ́tò ẹ ṣe jẹ́jẹ́. Fẹ́lẹ́ máa bá mi gbé.
Mo ń gbé náà.
Yé o yé o ẹ ṣe jẹ́jẹ́. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ gbogbo tá a bá ti ń ṣe, bó jẹ́ pààrọ̀ àwa táwọn ìlò títì náà jẹ́ máa ṣe jẹ́jẹ́, àwọn ọlọ́kadà, àwọn onímọ́tò ẹ̀já ṣe jẹ́jẹ́. Wọ́n wá ní wípé àwọn àjọ tó ń rí sí ìrìnkèrindò ojú pópó, àwọn FRSC, wọ́n ní wọ́n ti wá gbé àwọn méjì tí wọ́n Jẹkújẹ lọ́wọ́ ẹbọra yẹn, wọ́n ti gbé wọn lọ sílé ìgbókùúsí ti ilé ìwòsàn kan tó wà ní agbègbè Ṣàgámù. Wọ́n ní àwọn méjì mìíràn tó farapa yánnayànna náà, wọ́n ti gbá wọn náà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye.
Àdúrà mi ni wípé lọ́jọ́ tẹ́bi bá ń pọ̀nà, àní rìn lójú ọ̀nà lọ́jọ́ náà, wọ́n ní fi ẹ̀jẹ̀ wa pa títì ní àárọ̀. Ẹ ṣàmì kẹgbẹ́ tó àdúrà mi, ẹ fi wọ́ àdúrà sílẹ̀. Àwakọ̀ Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Níbí la ó máa rí mu fún ti àárọ̀ òní tá a máa sọ̀rọ̀ nípa àti àwọn ìròyìn tí a ti mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá o, yá máa lọlé wa.
So oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ àsọ wípé ẹ ṣé, ẹ ṣé fúnfẹ́ tẹ ní sí wa ní gbogbo ìgbà o. Mo ní a ò ní jọra wa lójú láṣẹ Èdùà. Ojú tẹ̀ fi ń wò wá, ojú náà ò ní fọ́. Etí tẹ̀ fi ń gbọ́ wa nígbàkúgbà, etí náà ò ní di láṣẹ Èdùà o. Ẹ ṣé fún gbogbo ìgbà, ẹ ṣé o. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣì sí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì mọ́ọ̀máwòrán BGI TV. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé òdú náà ni mímú kì í ṣẹ̀mọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ máa bá ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ ẹ má gbàgbé wípé a ṣì ń bọ̀ pẹ̀lú ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kẹ́ ẹ bá wa pín dé láti lè mọ bó ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tí a fi ń tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ ní. Ẹ ti mọ̀ wípé ẹ̀sìn kúkú láti máa ń gbé lọ grassroots, láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí ọkọ̀ bá ròkun bó bá rọ̀ṣà àfi orí fún elébùté Ebenezeri níbi lolúwa ràn mí lọ́wọ́ dé. Eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú bí agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons Onome Ebi ṣe sọ di mímọ̀ pé òun ti fi ẹ̀yìn tí ó lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́yìn ọ̀pọ̀ ọdún tó ti lò ní agbo ti àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Onome Ebi, ẹni tí ó kéde ìgbésẹ̀ yìí lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní àná òde yìí, níbẹ̀ ló ti kọ síbẹ̀ wípé lónìí mo fẹ́ kéde rẹ̀ fún gbogbo ayé wípé òun fẹ́ mú ìrìn àjò òun lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá wá sí òpin. Ó wá sọ dímọ̀ pé òun dúpẹ́ lórí gbogbo ẹ̀kọ́ àti àwọn oríṣiríṣi àtìlẹ́yìn tí òun ti rí ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní kò tán síbẹ̀ o, òun á sì máa ṣe àgbélárugẹ fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni ó sọ débi wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àṣeyọrí òun ni òun fi ṣe kíni lòun fi sọrí gbogbo àwọn ẹni tó ti ṣe àtìlẹ́yìn fún òun. Ẹ má gbàgbé wípé ọdún 2003 ni Onome Ebi ó bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì ti gba ife ẹ̀yẹ ti àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà ó tún jẹ́ ẹnìkan gbòógì tó fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù láti ilẹ̀ adúláwọ̀ tí yóò máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ ti àgbáyé márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di wípé ó tún fi ara hàn ní ọdún 2023. Ó tún kópa níbi tí orílẹ̀-èdè Nàìjíríà ti na orílẹ̀-èdè Australia pẹ̀lú àmì ayò 3-2. Onome Ebi, ẹni tó tún kópa níbi ìdíje Olympic Games ti ọdún 2003. Ẹ wo gbogbo ẹ̀, ó ti sọ di mímọ̀ pé òun kò ṣe mọ́. Onome Ebi òun ni ó ti dágbére fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Adémọ́lá Lookman. Látàrí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lórí Adémọ́lá Lookman, ẹni tí ń ṣe bàbá olówó inú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta Luca Barcaschi, òun ló ti sọ di mímọ̀ wípé tí ó bá ti ṣetán láti yí ìwà rẹ̀ padà, àwọn náà ti ṣetán láti tẹ́wọ́ gba ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman. Ẹ má gbàgbé oríṣiríṣi ọ̀rọ̀ lásìgbò aáwọ̀ ni Adémọ́lá Lookman ti ń fi Ojú iná rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, èyí tí ó fi yọrí sí pé wọn kò lò ní àná nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG pẹ̀lú àmì ayò 4-0. Ẹni tí wọ́n ṣe CEO, olùdásílẹ̀ ilé ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ìyẹn Pascali, òun ló ti sọ dímọ̀ Adémọ́lá gbọ́dọ̀ fi ìwà wípé òun ti ṣetán láti padà hàn tí àwọn bá fẹ́ gbà padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Victor Osimhen, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, Okan Buruk. Òun ló ti sọ dímọ̀ pé Victor Osimhen kò tí ì ṣetán o, inú ìnira ní Victor Osimhen ṣì wà látàrí ìfarapa èyí tí ó ní nígbà tó lọ ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà nìkan bí ọ̀sẹ̀ 2 sí ẹ̀yìn. Ẹ má gbàgbé pé ẹni tí ń ṣe Osimhen ló ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ bíi mélòó kan fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lẹ́yìn ìfarapa yẹn. Ìgbàgbọ́ wà pé yóò padà fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Eintracht Frankfurt ní òní, ṣùgbọ́n wọ́n ti sọ dímọ̀ pé kò sóhun tó jọ o, ẹ má lọ máa retí rẹ̀ rárá, torí agbábọ́ọ̀lù yìí kò tí ì ṣe kíni, kò tí ì dá ara rẹ̀ kò tí ì dá dáadáa láti lè sọ pé àwọn fẹ́ ṣe àmúlò rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Harry Kane. Ó máa fi ìtàn balẹ̀ Harry Kane tí ó gbá góòlù 2 wọlé nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní àná. Ó fi ìtàn balẹ̀ o láti pa àkọsílẹ̀ David Beckham rẹ̀ níbi ìdíje UEFA Champions League. Harry Kane ló ti wá di ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù tí ó ti gbá góòlù wọlé jù tá bá sọ̀rọ̀ nípa àwọn ọmọ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi ìdíje UEFA Champions League. Ẹ wo àná yẹn ó lágbára púpọ̀, ga sọ wípé nǹkan yíwọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n ìyẹn kọ́ ni ó kàn lásìkò yìí. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Wọ́n fún ní káàdì pupa lánàá o látàrí bó ṣe ṣe oríṣiríṣi pẹ̀lú àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool níbi tí wọ́n ti ń fà á lọ́tùn fà á lósì. Òun náà ní ẹ ti láǹfààní láti máa rí yẹn. Nígbà tí ọ̀rọ̀ wá padà bẹ́yìn yọ, ó wá ṣe àlàyé wípé ẹ wò ó, kì í ṣe wípé òun kọ̀ ṣàdédé máa hùwà bẹ́yẹn o, níṣe ni gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool níṣe ni wọ́n ń fi ayé ní òun lára, níṣe ni wọ́n ń bú òun nígbà tí wọ́n ti ń léwájú pẹ̀lú àmì ayò 2-0. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń bí òun nínú. Kẹ̀dẹ̀ wá máa wò ó wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool wọ́n padà jẹ wà nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ ń lọ, nígbà tí àwọn aráabí padà láti wá sọ di mímọ̀ pé àwọn fẹ́ dá méjì padà lọ́pẹ́lọpẹ́ Van Dijk tó jẹ́ kí wọ́n ṣe àṣeyọrí yẹn ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti Manchester United, Owen. Òun ló ti sọ di mímọ̀ pé ṣẹ́rí Chelsea, ó ṣeé ṣe kí wọ́n má ṣe kíni, kí wọ́n má ṣe dáadáa níbi ìdíje UEFA Champions League tí sáà yìí o, torí wọn kò ní ìrírí. Gbogbo àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe àmúlò ni wọ́n jẹ́ ọ̀dọ́mọdé. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yìí tó jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ ti ṣe sọ di mímọ̀ pé tí ẹni tí ń ṣe Enzo Maresca bá fẹ́ ṣe kíni, tó bá fẹ́ ṣe dáadáa ní sáà tí a wà yìí níbi ìdíje UEFA Champions League, wọ́n gbọ́dọ̀ jáwé sóbì o, wọ́n sì gbọ́dọ̀ ní àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ní ìrírí nípa ìdíje náà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó yá o, ó ṣẹlẹ̀ lánàá, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan wọ́n wáyé o níbi ìdíje UEFA Champions League. Báyìí ni àwọn èsì yẹn ṣe wáyé sí ikọ̀ agbábọ́ọ̀lù Olympiacos àti Pafos FC 0-0 ni wọ́n gbá. Slavia Prague àti Bodi Glimt àwọn náà ṣe bẹ́ẹ̀, àmì ayò 2-2 ni wọ́n gbá lánàá òde yìí. Liverpool àti Atletico Madrid, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó tóra wọn. Liverpool ló padà jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-2. Bayern Munich wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àmì ayò 3-1. Ajax ó gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter nígbà tí wọ́n nà wọ́n mọ́lé pẹ̀lú àmì ayò 2-0. PSG wọ́n kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta pẹ̀lú àmì ayò 4-0 ni wọ́n fi nà wọ́n ní àná òde yìí. Ó ń tẹ̀síwájú lónìí níbi tá a ti máa rí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́kọ̀ òjọ̀kan bí wọ́n ṣe máa kojú ara wọn. FC Copenhagen àti Bayer Leverkusen àwọn náà yóò máa kojú ara wọn. Club Brugge àti ikọ̀ agbábọ́ọ̀lù Monaco àwọn náà yóò máa kojú ara wọn lónìí. Newcastle United àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa lágbára ní aago 8 nìyẹn náà máa wáyé. Manchester City àti Napoli, ìyẹn jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí ẹ gbọ́dọ̀ máa wò, tí ẹ gbọ́dọ̀ fi ojú sọ́nà sí ní alẹ́ òní. Eintracht Frankfurt àti Galatasaray aago 8, Sporting CP àti Kairat Almaty àwọn náà aago 8 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé.
Òníyàn ṣeun lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ojúlé mi o, èmi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.